Well, ọ̀rọ̀ Evangelist Tọ́pẹ́ Àlàbí àti Lizzy Anjorin tó ń trend yìí, I have one or two things láti sọ lórí ẹ̀. Àná ni mo rí fídíò kan, mo rí mọ́tò Evangelist Tọ́pẹ́ Àlàbí tí ó wọnú ọ́fíìsì Lizzy Anjorin. So wọ́n ní àná ni birthday Lizzy, and Evangelist Tọ́pẹ́ Àlàbí was contacted láti wá ṣe surprise birthday wishes fún Lizzy Anjorin. So Lizzy was not meant to know about it. Normally, ẹ mọ̀, surprise, a kàn déédéé gbọ́ látinú oyún títí dọmọ ọwọ́ o, àwọn ọ̀pẹ́, ah, ohun àǹtí Tọ́pẹ́ Àlàbí ní ìnà, ohun Tọ́pẹ́ Àlàbí ní ìnà. That was what Tọ́pẹ́ Àlàbí was contacted to do. But bí mo ṣe ka story yẹn àtàwọn tí mo wò lórí Facebook, wọ́n ní wọn ò sọ fún Tọ́pẹ́ Àlàbí ẹni tí ó fẹ́ lọ ṣe surprise birthday wishes fún, wọn ò sọ fún. But èmi believe wípé normally, tí èèyàn bá fẹ́ lọ kọrin fún yàn, èèyàn gbọ́dọ̀ ti gba details ẹni yẹn, ẹni tí a fẹ́ lọ kọrin fún, àwọn ọmọ ẹ̀, orúkọ tá a máa fi kì í, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Normally, báwọn eléré ṣe máa ń ṣe nìyẹn. Tí wọ́n bá fẹ́ gba play, wọ́n á mú orúkọ ẹni yẹn, wọ́n á ó gbọ́dọ̀ ti wà nù form tí àwọn tó gbé play wá tí wọ́n máa fill. Bẹ́ẹ̀ mi ṣe rò wípé wọ́n máa ń ṣe. So I think the same thing should apply to àwọn tó fẹ́ lọ ṣe surprise fún yàn náà fún birthday, because normally, ká ní àwọn eléwì ni, ṣe mọ̀ wípé wọ́n á nídìí oríkì ẹni yẹn láti kì í, wọ́n á nídìí orúkọ ọmọ ẹ̀ láti sọ pé ìyá lágbájá, bàbá tàmẹ̀dù, ó kú oríire ọjọ́ òní, kinní kan. But bóyá ti àwọn gospel ó wá yàtọ̀ ní o, irú àwọn ti Evangelist Tọ́pẹ́ Àlàbí, bóyá style tí wọ́n yàtọ̀. She may not need to start praise singing the person, kó máa dárúkọ ẹ̀, kó máa kí oríkì ẹ̀, kó máa dárúkọ àwọn ọmọ ẹ̀, kó máa kí ọkọ ẹ̀, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Bóyá àwọn kan máa kọrin lásán, wọ́n á kàn fi wish ẹni happy birthday, because nǹkan tó kọ́kọ́ surprise mi ni wípé wọ́n ní wọn ò mọ̀ ẹni tí wọ́n fẹ́ lọ kọrin fún, and confusion wà. Àwọn kan ní 4 million lọ́sàn, àwọn kan ní 3.5, but what I just read now, ó indicate pé 2.5 million ni wọ́n san fún Tọ́pẹ́ Àlàbí. Ah, àwọn people yìí náà ń gba owó o. 2.5 million láti kàn lọ lò bíi 30 minutes àbí one hour láti fi ṣe surprise fún yàn fún birthday. Well, téèyàn bá ti tẹpá mọ́ṣẹ́, téèyàn bá ti dé stage ẹ̀, èèyàn á gbádùn ẹ̀. So that is just by the way. 2.5 million ni wọ́n náà san, because mo rí receipt yẹn, and the 2.5 million, ẹ̀mẹ́ta náà san: 900,000 kan, 600,000 kan àti 1 million kan, ó jẹ́ 2.5. So obviously, wọ́n ní wọn ò jẹ́ kí Evangelist Tọ́pẹ́ Àlàbí mọ ẹni tó fẹ́ lọ kọrin fún, tó fẹ́ lọ ṣe surprise fún fún birthday. Ìyẹn dúró bẹ́ẹ̀, àwògedengbe. Ìdí tí mo fi wá sọ wípé Tọ́pẹ́ Àlàbí should be commended and there are lessons to learn from her, òun ni wípé most of us entertainers, money first la máa ń ṣe. Money first, anything goes. Okay, entertainer ni mi, I'm a musician, I'm this, I'm that, ẹ wá bá wa ṣe kínní. Number one is money for most entertainers o. But Tọ́pẹ́ Àlàbí, lesson tí mo learn lára ẹ̀ lánàá yẹn nínú videos tí mo wò, òun ni wípé money is not everything. Èèyàn gbọ́dọ̀ ní standard, whether as a musician, whether as akéwì, as anything, as an actor, standard gbọ́dọ̀ wà. Irú fíìmù yìí ni mo lè ṣe. Fíìmù tó bá ti involve wípé ọkùnrin sùn lé mi lórí, mi ò lè ṣe. Standard nìyẹn. Fíìmù tó bá ti involve kí n máa kiss just any random person, I cannot do it. That is a standard. Many don't have a standard. Tó bá ṣáà ti máa yọ ẹ, iye báyìí mo máa gbà ẹ, asán á ṣe anything. One thing we should appreciate and learn about Tope Alabi, I'm not saying whether she was right or wrong, it was her decision and she took it. N tá a need láti learn ni wípé money is not everything. Iṣẹ́ tá a bá ń ṣe, owó ṣe kókó, torí owó la ṣe ń ṣiṣẹ́, right? But a gbọ́dọ̀ create a standard fúnra wa. A gbọ́dọ̀ ní limit. This is how far I can go for money. Àwọn míì wà, wọn ò ní limit how far they can go. Once money is involved, they can do anything. Kéèyàn tó lè refund ₦2.5 million, no, this I cannot do it, owó yín nìyí. Ah ah, ẹ dẹ̀ fẹ́ máa búrú ẹni bẹ́ẹ̀ yẹn.
No, you should respect her own decision and opinion too. Èèyàn gbọ́dọ̀ ní standard. You don't just work for money alone. Èèyàn gbọ́dọ̀ mọ̀ wípé this is my limit, ibi tí mo gbọ́ tí mo lè dé nìyí. Even kan gbé 10 billion sílẹ̀, I cannot do this. Kan gbé 500 billion sílẹ̀, I cannot do this. Evangelist Tope Alabi has not come out to tell us or to tell the public wípé reason nìyí o tí mi ò fi perform fún Lizzy, despite wípé wọ́n san 2.5 million kí n wá lọ ṣe birthday shout out fún, birthday surprise fún. Reason tí mi ò, because a gbọ́ wípé Tope Alabi refused to perform there, obviously for reasons best known to her, wípé no, I cannot perform here, I cannot do this. A gbọ́ wípé Tọ́pẹ́ Àlàbí yí padà on getting there, tó wá mọ̀ wípé ẹni tó ń fẹ́ lọ surprise òun ni Lizzy Anjorin. In fact, at that point, the person who is supposed to surprise someone became somebody that was surprised. The surpriser became surprised too, because wọ́n ní wọn ò sọ wípé ẹni báyìí ni ẹ fẹ́ lọ. Bóyá àwọn òkè máa ń béèrè ní tiwọn wípé ta ni, because èmi rò pé ó yẹ kán ti béèrè. Bóyá wọ́n dẹ̀ béèrè, bóyá àwọn ẹni yẹn ni wọ́n keep ẹ̀ wípé we don't want you to know the person until tá a bá débẹ̀. Tó bá jẹ́ àwọn eléwì ni, wọ́n á ti fẹ́ mọ ẹni yẹn. Àwọn tó ń ṣe chanters yẹn, wọ́n á ti fẹ́ mọ̀ kán lè mọ bọ́n ṣe máa kì í. But mi ò rò pé àwọn evangelist Tọ́pẹ́ Àlàbí máa ń kí oríkì. Àwọn kan máa kọrin, wọn á kàn minister ni. So wọn ò jẹ́ kó mọ̀. On getting there ni Tọ́pẹ́ Àlàbí ṣe mọ̀ wípé ẹni báyìí ni mo fẹ́ surprise. So we were told and we saw it in many videos tó ń trend online pé Tọ́pẹ́ Àlàbí yí padà. In fact, tó fi wà nínú mọ́tò ẹ̀ tí ò kọ́kọ́ bọ́lẹ̀ afẹ́ tó 30 minutes. And I learnt she was with her husband. Ẹ mọ̀ pé ọkọ wọn ni manager wọn. Wọ́n decide pé we cannot do this. Àwọn ènìyàn dẹ̀ insist pé okay, if you cannot do it, you have to refund our money. Ó dẹ̀ refund ẹ̀. Ibi tèmi ń lọ gangan nìyẹn. For Tọ́pẹ́ Àlàbí to refund 2.5 million in this kind of economy, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin àbéléré tàbí actor tó bá contact wọn pé ẹ wá bá mi act nínú fíìmù, tó ti gbowó ahead, àti sanwó yẹn padà ó máa lé o, because á ti náà ó lè ti fi ra gbá kó ti fi ra wo. Tó bá jẹ́ olórin náà ni, ó lè ti ná kó má ní irú owó yẹn gan at that moment. So why I'm saying Tọ́pẹ́ Àlàbí should be commended and not condemned ni wípé ó ní standard. Ó dáa kéèyàn ní standard. Èmi gan ò rò pé bóyá mo lè ṣerú nǹkan bẹ́ẹ̀. Ah, 2.5 million, ó ní standard. Ó dẹ̀ ti fi hàn wípé bá a bá ṣe rìn òun là ń kó ni. Ó lè ti wo pé àwọn gatherings kan wà tí wọ́n gbọ́dọ̀ máa rí mi níbẹ̀, àwọn èèyàn kan wà tí wọ́n gbọ́dọ̀ rí mi pẹ̀lú, tí mi ò gbọ́dọ̀ associate mọ́. Òun ló mọ reasons. I don't know the reasons. The reasons are best known to Evangelist Tope Alabi. But for her on the spot láti transfer 2.5 million, that is to tell you wípé omi pọ̀ lámù, pé owó yín yìí kọ́ ni mo fẹ́ ná. Nǹkan tó ń jẹ́ kí everybody ṣe anything nìyẹn, owó ni. Even something that they cannot defend in their conscience, wọ́n á ṣe because of money. Àwọn roles tẹ́lòmíì tí ò yẹ kó play nínú film, tó jẹ́ pé it is getting out of hand, they will play it because money is involved. Wọn ò dẹ̀ ní fẹ́ reject irú owó bẹ́ẹ̀, wọn ò dẹ̀ ní fẹ́ kó dìgbà míì kan má pè wọ́n fún irú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. So I'm not here to say what Tope Alabi did to Lizzy Anjorin bó dáa àbí ò dáa. Kò ń ṣe decision mi. I was not in her shoe, so I don't know. What I know ni wípé she took a decision based on her standard, based on wípé ó ti set standard fúnra ẹ̀. Ibi tí mò ń lọ nìyẹn. All of us, entertainers or even non-entertainers, everybody need láti set standard fúnra ẹ̀. This is the limit I can go. Anything beyond this, I won't do it. Not even for $1 billion, I won't do it. Àwọn èèyàn máa ń sọ pé ẹ tó bá ní kéèyàn kan ṣe nǹkan kan tán gbó fún tí ò ṣe ẹ, owó yẹn ò tí ì tó ni, that everybody has a price. Everybody kọ́ ló ní price o. There are people that will reject certain things pé wọn ò ṣe, no matter how much you offer them. Irú nǹkan tí Tọ́pẹ́ Àlàbí tó fi hàn wá lánàá nìyẹn, wípé òun ní standard. Mo mọ̀ wípé maybe very soon, ó ṣeé ṣe kí Tọ́pẹ́ Àlàbí issue statement, because people are in the dark. A mọ reason tó fi decide láti má perform bẹ́ẹ̀ yẹn. Probably very soon, her management Is going to issue a statement pé n tó ṣẹlẹ̀ lánàá rèé o, reason tí a fi perform níbẹ̀ yẹn nìyí o, tá a fi refund owó wọn o. Àwọn kan insinuate wípé Tọ́pẹ́ Àlàbí àti Fúnkẹ́ Akíndélé wọ́n close, àwọn Fúnkẹ́ Akíndélé àti Lizzy, they are not that close, wípé so torí ẹ̀ ní Tọ́pẹ́ Àlàbí ò ṣe ṣiṣẹ́ yẹn nítorí pé ó close mọ́ Fúnkẹ́ Akíndélé. I wouldn't know. Lizzy Anjorin fúnra ẹ̀ allege wípé torí pé Tọ́pẹ́ Àlàbí àti Esabod wọ́n close. I watched her live yesterday. Ó ní Tọ́pẹ́ Àlàbí àti Esabod wọ́n close, so ẹ dẹ̀ mọ̀ pé Esabod àti Lizzy ata àtojú ni wọ́n, pé reason tó fi ṣe bẹ́ẹ̀ fóun nìyẹn. I don't know. Whatever the case may be, Tọ́pẹ́ Àlàbí òun ni ó mọ reason tóun ò fi perform níbẹ̀, and she was honourable enough to have refunded the money. That is enough reason láti appreciate Tọ́pẹ́ Àlàbí wípé she is not living for money alone. Her musical career is not based on money alone. Ẹ dẹ̀ mọ̀ wípé ajíhìnrere ni wọ́n. So how many gospel musicians, káti ẹ̀ fi àwọn ti secular sílẹ̀, how many gospel musicians ni wọ́n lè pè sírú occasion kan tàbí event kan tàbí irú birthday surprise bẹ́ẹ̀ yẹn tán ti fún ní 2.5 million, tó wá débẹ̀ tó rí wípé, ah, ibi tí wọ́n ń gbé mi wá yìí kò ń ṣe ibi tó yẹ kí n wá, tó máa wá refund owó, tó máa lóhùn ò ṣe? Many gospel musicians will not do it. They will go ahead and do it pé kò sí nǹkan tó àwọn èèyàn á bú mi, wọ́n á kàn bú mi náà ni, ṣèbí mi ti gbowó. Because of money, they will do it. So Tope Alabi is worth emulating. We should emulate Tope Alabi. Many gospel musicians coming behind, emulate Tope Alabi. N tó ṣẹlẹ̀ lánàá yẹn ti fi hàn wípé she is not all about money. She is not all about money. She is about standard and limits tó ti set for her. I cannot do this, I cannot do this, I cannot do this, I cannot do this, even for so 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 amount of money. So n tí mo wá sọnù fídíò yìí nìyẹn, to commend Tọ́pẹ́ Àlàbí rẹ o.